Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Olórí burúkú Cutie Julius tó máa mọ sàárè gbogbo ọmọ ẹ̀, tó máa mọ sàárè àwọn tó ń gbèjà, tó máa tí àwọn tó ń gbèjà máa mọ sàárè ọmọ wọn. Olórí burúkú Cutie Julius àtòun àtàwọn tó ń gbèjà àtàwọn tó náà ń gbèjà, tí ogun máa fọwọ́ wọn ìka wọn mẹ́wẹ̀ẹ̀wá tó máa fi sìnkú ọmọ, tó máa gba lẹ́tà ikú ọmọ kóṣù yìí tó parí. Is a question. Ṣáwa la kọ́kọ́ lọ fàkọ̀gùn? Ṣáwa la kọ́kọ́ lọ fakọ? Ṣé ká máa wo akọgun níran gbogbo àwọn olórí burúkú bàbá ọlọ́run gbígbẹ bí ìdí ìgbálẹ̀ tó ló ní tíátà lòun tẹ́lẹ̀ o? Ṣé ká wò wọ́n ràn wọ́n máa dún màgùrù mọ́ wa? Èyí olórí burúkú tó ní ìlẹ̀kẹ̀ fàrè lọ́wọ́ òun, ìlẹ̀kẹ̀ fàrè lọ́rùn òun, ṣé ká máa wò níran? Èèyàn mélòó lẹ ti pa báyìí? Ẹ ń lo assassin tactics. Èmi tẹ́ ń bá fa ẹ lè jẹ. Èèyàn jókòó jẹ́jẹ́ jẹ́jẹ́, kí lẹ lọ bá fún? Kí lẹ lọ bá fún? Ẹ tún máa wá lọ bá ẹ wá pọ̀. Tẹ bá rí pé ní yóò sọ̀rọ̀, ẹ wá máa pọ̀ sí, ẹ máa pọ̀ sí, ẹ máa pọ̀ sí. Tẹ́ni ẹ bá wá mú, tẹ́ni ẹ bá react, ẹ wá mú reaction ẹni yẹn, ẹ wá lọ máa fi tọrọ bára. Ebi ló máa pa yín kú. Ẹ máa fọwọ́ járí wọgbó ni tọmọtọmọ yín, tẹ́ ẹ máa sìnkú àwọn ọmọ yín, tẹ́ ẹ máa ṣòfò ọmọ. If it was not a pre-set up láti polówó fíìmù olórí burúkú tẹ́ ẹ ṣe, fíìmù tẹ́ ẹ ṣe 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 láti bẹ̀rẹ̀ ayé yín, ẹ rí block six mọ́lẹ̀. Àwọn ọmọ tó ń ṣoríire ní film industry, ẹ lè bá wọn bí tán ti ń pààyàn bíi titi yín. Ẹ lè rí wọn nílé Mohbad. Àwọn ọmọ tó ń ṣe oríire ní film industry, àwọn ọmọ tó ń fi film industry ṣe oríire, ẹ lè bá wọn níbi tán ti ń set àwọn èèyàn up. Ẹ ṣorí burúkú títí látijọ́ tẹ́ ẹ ti dáyé. Ọdọọdún lẹ̀ ń pa 10 billion, 20 billion. Olórí burúkú yín, ẹ ní aṣọ lọ́rùn, ẹ rí block sísì mọ́lẹ̀, ẹ jẹ́yàn. Orí burúkú tẹ́ ẹ ṣe ní 2016, ẹ tún fẹ́ gbé the same format wa. Àwọn olórí burúkú tó gbèjà yín ní 2019, kí lẹ ṣe fún wọn? Ẹ padà bá tiwọn jẹ́ ni. Wọn ò gba aago yín mọ́ níbẹ̀. Àwọn tó ń bá yín fọlọ́pàá mú Lizzy kiri ní 2019, àwọn ọ̀dàlẹ́ni, ẹ ti bà tiwọn jẹ́ beyond repair. Lizzy Anjorin ló wá ń padà root fún wọn bí tí mi ìdẹ̀ lè dáríjì wọn láyé. Sọrí gbogbo 2019 yẹn, mo fi yín lẹ̀ fáwọn tó fẹ́ mú yín ni. Gbàdẹ̀ ṣe dé station, kí ló ṣẹlẹ̀? Ṣé mo lo 30 minutes? Ṣé mo lo 30 minutes? Mi ò lo 30 minutes. Tẹ́ ẹ bá dọ́rùn ẹ̀ wò nísìn, tẹ́ ẹ bá dọ́rùn ẹ̀ wò, tẹ́ ẹ bá ṣẹ̀wọ̀n ní kì í ṣe mi. Ẹ má bínú ẹ̀yin lọ.